Lórí ọ̀rọ̀ bíríìjì tí àwọn àbókí lọ tú, Ọlọ́run ló mú Sanwó-Olú, Ọlọ́run ló mú Governor Babájídé Sanwó-Olú. Inú mi dùn bí àwọn àbókí ṣe tú bíríìjì yẹn. Yes, Yorùbáwùyí lórúkọ mi. I am so happy pé àwọn àbókí wọ́n lọ tú bíríìjì tí wọ́n fi billions of naira tí wọ́n láwọn fi ṣe. I am happy, I am excited. Yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí ìyàwó gbọ́kàn sánlẹ̀ ọkọ yọ̀ọ́ké. Yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí ìyàwó gbọ́kàn sánlẹ̀ ọkọ yọ̀ọ́ké. Ìgbà tí kòkó ń pa tálíkà, ẹ ló ń fọ̀lú mọ́ ni. Pàtó wá mọ́mọ́ olówó sí sọ́wọ́ ń sìn, ẹ wá ń pariwo. Ìjọ wo la ti ń post videos àwọn àbókì nígbà tí àwọn kan máa ṣiṣẹ́ nílùú òyìnbó, owó inú ooru, owó inú òtútù, owó inú òrùn burúkú burúkú, wọ́n á fi kọ́ ilé? Ní Nàìjíríà, ìjọ búlọ́ọ̀kù méjì, símẹ́ǹtì ẹyọ kan, àwọn àbókì yà bọ́ síbẹ̀, wọ́n á mú gbogbo kíni wọn, wọ́n á yọ́ dànù. A máa post. Wow, eléyìí sìn kò pé 24 hours o tí Governor Jídé Sanwó-Olú tó sáré lọ sí Alákìjà. Wow, ó ń clear. Ṣó ti ń clear èèyàn mi? Ṣó ń clear sèmi àti yín? Ah, ẹ̀yin bàbá wa yìí, ẹ burú díẹ̀ o. Mo ti ń sọ fún yín tipẹ́, ìyà tó ń jẹ tálíkà lọ́wọ́, ó wà ní gym, ó ń gbé weight ni. Tó bá gbé weight tán, tó bá mú ẹ̀yin olówó sọ́wọ́, ẹ̀jẹ̀ yín á gbẹ. Tí kòkó bá ń pọmọ tálíkà, ẹ máa ń dáṣà pé ó ń fọ̀lú mọ́ ni. Tó bá di pé wá pa olówó àbó mọ́mọ olówó fi ṣe pepper soup, ẹ máa wá pariwo. Àwọn àbókì kí sòbí àwọn tó dogbò, ṣé àwọn aráàlú ò máa ké sólúgànbe? There are many things táwọn scavengers tí wọ́n ti ṣe fún àwọn tálíkà tí à ń gbé sórí íńtánẹ́ẹ̀tì everywhere. Àwọn èèyàn ń dààmú, wọ́n ń fòrò àwọn èèyàn, wọ́n ń fìtínà àwọn èèyàn, wọ́n máa múlẹ̀ àwọn èèyàn, máa dismantle ẹ̀. Èèyàn ń kọ́lé lọ́wọ́, wọ́n á yọ gbogbo roof ẹ̀. A máa gbé sórí íńtánẹ́ẹ̀tì. So ìjọba ẹ̀ rí, ó máa ṣe o, ẹ̀yà abẹ́ ẹ̀rọ Ọlọ́run. Ṣùgbọ́n nísìn tí wọ́n wá lọ tó ti graduate ẹ̀pẹ́ level ní school, wọ́n ti graduate pé bridge náà lọ ń fọ́ nísìn. Governor Babájídé Sanwó-Olú, ẹ wá bọ́ta. Mo pé àwọn èèyàn ń bú àwọn àbókí yẹn, ṣùgbọ́n mi ò bá wuyì, mi ò bú àwọn àbókí yẹn rárá. Àwọn fúlà, àwọn mọ́là, àwọn dáńbọ́là, àbí kí ló máa ń pera wọn yẹn, èmi ò blame wọn níbi kankan. Ọlọ́run ló mú yín, Governor Babájídé Sanwó-Olú. Ọlọ́run ló mọ̀ mú yín. Fún ara Ọlọ́run ọba ló dá sẹ̀ríà fún yín àti gbogbo ìjọba tó kù. Àwọn àbókì yẹn, tó bá yá, wọ́n padà máa gba pátá nídìí ẹ̀yin gómìnà wa. Ẹ máa lọ báyìí, ẹ park mọ́tò yín kalẹ̀ àti àwọn tẹlifíṣàn mọ́tò yín àtàwọn security yín tó máa fi lajú pé ọ̀rọ̀ wọn á ju ti erékeré lọ. Wọ́n kàn rí pé ṣòkòtò ti bọ́ nídìí àwọn security yín ni. Ẹlòmẹ́ẹ̀kan wọ ọ̀rọ̀ ẹ̀ báyìí, kò kàn ní rí kóòtù ń bẹ̀ mọ́ ni. Ìgbà yẹn lẹ máa mọ́ lọ́rọ̀. Yorùbáwùyí lórúkọ mi. Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bá bá yín. Èní ní 10th of August 2026. Kí n tó lọ play fídíò Babájídé Sanwó-Olú, Governor Babájídé Sanwó-Olú, tí wọ́n lọ sọ́dọ̀ àwọn àbókí ní Alákìjà, ẹ kọ́kọ́ bá mi wo fídíò yìí ná. Ẹ gbójú sókè kẹ́ wò.
Ẹ káàárọ̀ o, àkójúmọ́. Ẹni ní ọjọ́ 16 oṣù kẹfà 2025. Àárọ̀ yìí la kófìrí àwọn bólà tó jẹ́ àwọn àbókí, tó jẹ́ wípé wọ́n dẹ̀ gun roof tó lọ ń ká páànù òrùlé, tó dẹ̀ ń gé àwọn roof yẹn, tó ń gé kéékèèké, tó ń squeeze ẹ̀, tó ń ṣe papọ̀, tó ń kó sínú inú àpò láti lọ tà. Ṣùgbọ́n nǹkan tó kàn dùn wá díẹ̀ ni pé a rí ẹnikẹ́ni mú nínú wọn tó fi sá wọnú pápá. So roof yẹn ni mò ń show báyìí fún yín, fún gbogbo ilé. Àmọ̀gbà tá a máa ṣe léyìí dá o. Ilé kan náà lélẹ́yìí náà, wọ́n ti ká gbogbo yẹn tán pátápátá.
Ilé tẹ́ ń wò yìí tí mo padà ń ṣò lẹ́lẹ́kejì yìí, tòsí ara ilé ẹgbẹ́ wọn, ẹgbẹ́ méjì lọ́jọ́ wà, tòsí ara lọ́jọ́ wà. Débi pé ilé tí mo wá padà tó ń ṣò yín tó yẹ pé ẹ̀rí páànù kankan, ẹ̀rí aluminium kankan lórí ẹ̀ yìí, cream colour òun ni aluminium tó kàn sórí eléyìí. Nílùú olóyè ni o, ìlú olóyè ní ilé méjèèjì wà o ní Áfíríkà. Ilé tí mo ń ṣó fún yìí, wọ́n ti ṣe tiles ẹ̀, wọ́n ti rẹ, kódà wọ́n ti paint ẹ̀, ilẹ̀kùn ti wà ń bẹ̀, burglary ti wà ń bẹ̀, débi pé kọ́ńdẹ̀ kó wá ni. Ẹ jẹ́ ń súnmọ́ bẹ̀ kẹ́ lè rí dáadáa. Kẹ́ni yẹn kó kàn kó wá ni. Wọ́n dẹ̀ sọ ilé yẹn, wọ́n sọ di oníhòhò, wọ́n tú àṣírí ilé yẹn, wọ́n tú síta. Ẹ ṣáà ti rí, ẹ ṣáà ti rí tiles, wọ́n ti paint ẹ̀ o, wọ́n ti ṣe sílẹ̀ abẹ́ o. Ẹ ṣáà ti rí sílẹ̀ abẹ́, wọ́n ti kọ́ kẹ́ni yẹn kó kó wá kó tó di pé wọ́n dẹ̀ tó wá yọ roofing, wọ́n yọ aluminium, wọ́n yọ burglary, gbogbo àlàáfíà lé wọ́n yọ. Kò sí àwọn méjì tó ń ṣe o, àwọn bólà ni o, àwọn àbókí tó ń lu gbangbangbangba káàkiri ni o. So tó bá wá sí àǹfààní eléyìí mọ́, kí ni nǹkan tó wá kù tó lè wá lè tún ṣe o? Ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ ká máa gbàrò o. Kéèyàn fi owó iyebíye fi ṣe ilé, kó jẹ́ pé àwọn àbókí, àwọn ọ̀tọ̀ wá rìn wá ló máa yọ wá lẹ́nu, ló máa yọ wá lẹ́nu, tó máa sọ iṣẹ́ tó ṣe tẹ́lẹ̀ lẹ́ni ṣe láàárọ̀ ọjọ́ tó dẹ̀ báyẹ̀ jẹ́ báyìí. So bó ṣe nǹkan táwa tá a rí ní àárín yẹn nìyẹn o. Kọ́lọ́run kó gbàdúrà gbogbo wa o. So àwọn aluminium tó yọ yẹn náà lélẹ́yìí o. Ẹ ṣáà ti rí tó dùn wá pé ààrẹ anybody mọ́ mú aluminium ló wà nínú ẹ̀ o, ló wà lẹ́lẹ́ ṣe bó ṣe squeeze ẹ̀. Àwọn ilé tó ìka sílẹ̀ lélẹ́yìí o, owó bówó lélẹ́yìí o. Ẹ ti rí, ẹ ti rí owó bówó lélẹ́yìí o. Ẹ ti rí, àdúrà wa gbà o. Ẹ má yẹ ká san sí péye o, á dára fún wa o.
Àwọn bí bọ̀bọ̀ yìí ṣe máa yọ barrier manhole yìí o. Gbogbo àwọn iron condemn, iron condemn yìí tó lè ó lè ní gbogbo wọn. Àwọn tó ń ba society wa jẹ́ lélẹ̀, wọ́n ti jí gbogbo manhole tán. This is act of vandalism. Èyí tó ń ṣe akíníkiri, wọ́n kàn fi, wọ́n fi ń bójú ní olè ní wọ́n ẹ̀rí. Wọ́n máa yọrin yẹn sìn. Lọ́wọ́ kan ó ti gbé nítọ́. Ọlọ́run ló mọ ẹ̀ tó ń tà. Ní gbépo lájà jẹ̀bi ẹni tó gbà lọ́wọ́ àwọn tó tẹ̀ tó ń tà fún gan-an, ó yẹ kó kó gbogbo wọn. Olè.
Lagos State Governor Babajide Sanwo-Olu inspects the Alakija Bridge part of the structure. Watch the video.
So the misunderstanding for the
Àwọn tó ń ṣe ó yẹ.
So we are here under the bridge. That's Lagos Badagry Express Road. This is between Festac Alakija and going towards Trade Fair. Right. This bridge, this particular one is a detour that goes into Festac Town. I'm sure you all witnessed it to some viral video that were on in the last 24 hours or so. I want to first commend the men of the Lagos State Police Command, the RRS, and the Lagos State Task Force. Some of their commanders are here, the Neighborhood Watch, and of course members of the KAI. These are all complementary security forces that we use interchangeably in the state. And I can see that this whole incident was escalated by The security forces. We're here to see on-the-spot assessment. I want to assure Nigerians and Lagosians that the integrities of the build bridges are intact. It is a deck on pile and it's fully intact. There's nothing that is wrong with the bridges. Unfortunately, we also noticed that some of the filling that is used to hold the deck on pile are some of the things we saw in the video yesterday where they've been excavated. And you can see that the place is empty. Bottom line is to assure the residents and the citizens that there's nothing wrong with our bridges, there's nothing wrong with the work that has been done here. It's perfectly in order. The full arm of the law will be on anybody, anybody that has been caught. Both the person that is buying and the person that is selling. Because we cannot be using public funds to want to bring development to our people. And some unscrupulous people will just want to sabotage and frustrate government.
You may say you wan come thief.
Ẹ lọ wo, ẹ lọ wo gbogbo sàyẹn lọ.
You dey pack dirty, you dey break this one, abi? You dey break the work. You say you dey pack dirty. See wetin you dey take do am. God go punish. Ẹ di mú, ẹ má jò lọ. Ẹ ṣe bàbá jà. Padà á yọ gbogbo orí yẹn.
Ojú ni ẹni ẹni tó bẹ̀rẹ̀ tó lu ara o.
Ẹ̀wọ̀n olórí burúkú làwọn ọmọ láàyò.
See wetin Aboki do, come carry workers come, come put person roofing, house wey dem don roof finish.
Say I dey find carpenter, me I dey do carpenter.
Carry six people come, come lose house.
Where their work today?
Come lose house. Put roofing. Put person full roofing.
This one now, when you do this one now, like this one. Ah.
See work wey person don work finish.
Put person roofing like this, so dem talk am now say dem wan do this one now, dem go say Aboki no do anything. See am, house wey person don roof. Carry Aboki come, come lose full roofing. Say the owner say make e lose am, say dem wan sell am. See am, this kind big house.
Ṣé bẹ́ẹ̀ tí wọ́n fídíò tí mo show fún yín? Now tell me, ẹ ti rí 2025 ń bẹ̀, ẹ ti rí 2026 ń bẹ̀. Àwọn ilé tí àwọn èèyàn ṣe wàhálà, tí wọ́n fòrò, tí wọ́n fìtínà, tí wọ́n dààmú. Ẹlòmíì wà nílùú òyìnbó, ọdún bíi 8 ló ti ń kọ́ ilé. Tó bá gba envelope paycheck ẹ̀ báyìí, àti jẹun nílùú òyìnbó ó di wàhálà fẹ́lòmíì, tó pé tó bá wá sílé kóun ríbi dé sí. Àti mú àti wọṣọ gidi nílùú òyìnbó ó di wàhálà fẹ́lòmíì, because ẹlòmíì believe pé ibi ẹgbẹ́ lẹ̀ ṣe, àwọn owó tó ń bá ní, tó ń bá gbé ló máa fi ralé sí. Àwọn kan believe pé ilé làbọ̀ sinmi oko. Àwọn kan tí wọ́n ní wọ́n fi ń kọ́lé sílé. Tọ́mọ tó wá kọ́lé sílé lọ́wọ́ tí wọ́n ti rí parí, àbẹ́lòmíì roof ẹ̀, àbókíá wá lọ síbẹ̀, wọ́n á yọ gbogbo roof lé yẹn, a máa wá gbé sórí íńtánẹ́ẹ̀tì. Àwa ní rí action kankan tẹ máa take. Ẹ̀yin ìjọba wa, ẹ ní take action kankan. Àwọn yẹn wá ti grade, wọ́n ti wọ grade A báyìí nísìn. Wọ́n yẹn ń já bíríìjì náà, ń yọ bíríìjì náà, ń ṣe gbá náà, ń ṣàwò. Governor Babájídé Sanwó-Olú, ẹ kú òrìn ṣọ́kò òjèpo, ẹ pẹ̀lẹ́. Kí lẹ máa wá ṣe fún wọn báyìí? Kí lẹ máa ṣe fáwọn ọ̀bọ kí yẹn nísìn? Ìbá ní kẹ́ fi wọ́n lẹ̀ o, àti wọ́n sì máa lọ tú plane ní airport. Bí a kẹ́ ní sùúrù Kí wọ́n graduate débi wípé tó bá ti park plane sí airport, wọ́n lọ máa tú plane. Bóyá gbẹ̀lẹ̀ mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ àbí nǹkan ti ń ṣe everybody. Ìwà kàtẹ́ ń wù yẹn, mo ń sọ fún yín ní gbogbo ìgbà, Yorùbáwùyí lórúkọ mi. Ìyà tó ń jẹ tálíkà lọ́wọ́, ó wà ní gym, ó ń gbé weight ni. Tó bá gbé weight tán, tó yọ bicep, tó yọ tricep, tó bá mú ẹ̀yìn olówó sọ́wọ́, ẹ̀jẹ̀ yín àgbẹ̀. Babájídé Sanwó-Olú, mo tún padà dé wá bá yín. Jẹ́ ká wo fídíò tìyín náà, ká ohun tẹ́ ẹ rí níbi tẹ́ ẹ lọ.
All of them seven. Yes, one. All of them seven. You are footballer. That's your coach. Ever Life FC. Where do you train from?
We are at After Okoko.
After Okoko?
Yes.
Oh, Michael. After last one.
After last two that back. Yes, sir.
Eh? Let him pick up.
Okay, sir.
Is that a girl? Hey, boy. Oh, you train girls as well.
You want to put your number, abi?
You train girls as well. You're a footballer. You know that You dribble all of them.
Yeah, put it.
You dribble am.
Put your number.
Eh? Dribble am. Coach.
You don't sabi put your number. Let me give am.
Okay, well done. Very peaceful, okay? The law abiding, okay? Learn the work very well, okay?
Ever Light. Ever Light. Abeg, please, use our opportunity to say our Lagos State, the Excellency of Mr. Sanwo-Olu. So as you saw it today, may God bless you. Sir.
Hello, sir. I want to call your attention to this. This is the bridge that was constructed all the way from Alakija to link inside Festac. These scavengers have started removing iron from the pillar that support the bridge. You can see it, sir. This is what they have been doing. All the pillar holding the bridge, they have started removing the iron. They break the concrete and they started removing the iron. You can see it. See, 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 this is where we are now. See the way it was. This is the way it was. This is where we are now. It is very disturbing. How can scavengers be doing this in Lagos? This bridge was constructed by FHA about 5 years ago. But see what it has turned to become. Within the next 2 years, what they would have done to this bridge, I mean, it is imminent collapse. You can see. See it, sir. See the beginning. So as we progress, see how they have dug into the reinforcement of the bridge. Okay, you need to call attention of your authority to this. It is extremely bad. They use billions of naira to construct this, and see what scavengers have done. And this is what we are doing on a daily basis to make sure that this does not happen in Lagos. This is it.
The Aboki boy don come back with the person wey sell this 10 roofing sheet for am. This 10 roofing sheet, if you wan buy am, na 210,000 or 230 na be this 10 roofing sheet. But it was sold to him for 7,000 naira. So as the person wey sell am for am come, we discover say no be the person get am, na him oga na him get am. So as we call the oga, the oga come say make we hand over both the person wey sell and who buy to the police. As we dey follow you talk so, we don hand over am to the police, and na him oga go come by himself take up the matter from there.
So going forward, before you buy any property, always ensure that the owner of the property is the one selling it for you. Na Esan man now, na him sell stolen property for Aboki man. Na him sell stolen property for Aboki man. Everybody you are seeing here were the people we were sticking together that joined to apprehend this Aboki man that bought stolen roofing sheets. The thing be say who steal and who buy, na the same law hold two of them. We no touch the boy, we no beat am, because for where I dey, dem no dey do those kind things. Me, I no dey let people molest people at all. So na the truth of the matter be that. So
they sold stolen aluminium roofing sheet for him, and we caught him. You understand? So we don't want to take law into our hands by beating him. We are going to hand over him to the appropriate authority for the law to take its full course on him. We will not touch him. We are going to hand over him to the appropriate authority. Please, wetin no belong to you, no sell. Wetin you no get, no buy. Before you buy something, dem go there for dey buy zinc, go there, go buy aluminium for there. This one no be condemn aluminium. See am, e still fresh, e no spoil. Na good one. This one na good one. This one spoil. E spoil for your eyes. Then why you go buy as condemn? Why you go buy as condemn? Be careful. Be very careful. Esan suffer too much for una hand. Wetin una dey do for this Esan? We no want am o. If na some kind place for this one, they go beat you blue and black. You can even lose your life. Don't buy stolen. That person wey you follow buy, you see as person wey go fit build a house to get aluminium. You see am, person wey dirty, wey be gate man. Eh? That one don run, eh? That one don run. Come, how much you take buy? Come on, the camera go up. How much you take buy? This one, you know how much be one? You know how much be one of this thing? Alright, go call police, make come carry am. You no fit tell us say make we leave am o. No, you no get you wan tell us o. I'll call barrister.
I don't know. This is Badagry Road. We have a serious issue in our hand. We are coming here for amusement. See what Aboki are bringing. Eh? See what they are holding. Ammunition. You are coming somewhere for amusement and you are coming in with this. And this is where you have thousands of people coming. Look at this over there. Yeah? Coming to have fun. I have a serious experience inside where they are pressing the nyash and breast of our ladies. Because they have not seen things like this before. Huh? We have to tighten security. Kudos to the security men on the gate here. They are really doing fantastic work. Kudos to them. If not for them, if they go in with all these arms, who knows what will have happened inside the beach. Please, we need to take proactive. Look at this. Look at this. This is dagger. Look at the mouth. Huh? Look at it. Look at shams. We have shams here. Huh? Yeah? Lagos is a state under serious siege. Huh? The security here are even overwhelmed. They are trying, but they are overwhelmed. Need more security on days like this. Look at them. See their bike. See the machine. The Sultan Beach. It's massive.
Ẹ̀yin èèyàn, kí lẹ fẹ́ ṣe? Ẹ fẹ́ máa wò lọ ṣó tẹ̀ ń wò yìí? Ṣé ẹ ti like ẹ̀? Ṣáwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ṣó mú yes àbó mú no? Ẹ bá mi kọ sí comment section. Ẹ fọ opinion yín sí comment section. Ṣé ẹ like bó ṣe ń lọ yìí? Ṣé ẹ ní belief pé ìjọ kan ọjọ́ kan Babájídé Sanwó-Olú máa park mọ́tò ẹ̀ kalẹ̀, Tó bá máa fi jáde báyìí, àwọn àbókí wọn á ti tú mọ́tò ẹ̀ lọ. Ṣe ẹ ní ẹni lọ́kàn wípé bàbá wa Tinubu gan, wọ́n á park mọ́tò wọn kalẹ̀, tó máa fi jí jáde báyìí, àwọn àbókí wọn á ti tú? Kódà àwọn security, àwọn ọdún tó ń tẹ̀lé wọn, ẹ̀wọ̀n bẹ́ẹ̀ kéré ṣe máa ń gbaṣọ lọ́rùn èèyàn tó bá ń jí nǹkan èèyàn gbé yẹn nínú fíìmù, movie náà máa pè é. Imagine, Èkó ò ní bàjẹ́. Ẹ wo iye owó tẹ́ fi kọ́ bíríìjì yẹn, because they believe pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Àgbẹ̀ máa lọ sóko, máa lọ bá gbẹ̀ nínú oko, wá kẹran joko. Tá bá report, ẹ ní gbègbèsẹ̀. Tá bá report, ẹ ní ṣe nǹkan kan. Olùkọ́ bẹ̀rẹ̀ sí ní slaughter àwọn àgbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní dúnbú wọn lọ́rùn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Wọ́n kò lọ pé wọ́n ń pa àgbẹ̀, ó di pé wọ́n ń gbé wa lórí ilẹ̀ wa. E go be 50 million, 40 million, 30 million. Call your family, you call your people, call your people, give money, people, people. Àwọn máa fi tọwọ́ rí because they believe pé nothing will happen. Wọ́n graduate to the extent wípé wọ́n ń bá àwọn obìnrin tí wọ́n jí gbé sùn, wọ́n tún ń ṣó wọn. Obìnrin tí wọ́n ti bá sùn, tí wọ́n ṣò fídíò ẹ̀, ṣó máa jẹ́ ara ẹ̀ mọ́ títí láéláé? Ṣó máa jẹ́ ara ẹ̀ mọ́? Ẹwà àwọn kéékèèké tẹ́ ẹ rí yẹn, Ọlọ́run á dá àwọn lágbá o, wọ́n á dògbò o, wọn ò ní dìdàkudà o. Àwọn ọmọ kínkìnkín, àwọn àbókì yẹn, wọ́n ti initiate many of them. Wọ́n lọ bẹ bridge, lọ ṣalẹ̀ wá, lọ ṣabólà, lọ ṣagbá, lọ ṣàwo, wọ́n lọ máa ṣà tó ti lọ ṣabólà, máa fún wọn nǹkan mu díẹ̀díẹ̀. Ìtọ́jọ́ ọkùnrin míì nínú wọn, wọ́n ń rún wọn, máa rún àwọn yẹn látẹ̀yìn, ojú wọn á ti dá. Àwọn ọmọ tẹ̀ ń kówó pamọ́ fún, àwọn tí tẹ̀ ń kówó pamọ́ fún, tẹ̀ torí ẹ̀ tẹ̀ kìlú lè fún gbogbo aráàlú. I am not talking about Babajide Sanwó-Olú alone. The whole àgbo ẹ̀ tẹ̀ wà ní South West yẹn tẹ̀ ń ṣèjọba lé wa lórí ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. I am not talking about Babajide Sanwó-Olú alone. Ẹ̀yin ìjọba, ẹ mú ayé dẹrùn fún aráàlú. Ọmọ mi, ọmọ ọdún 7, ọmọ ọdún 6, ó ti sá kúrò lábẹ́ ẹ̀yẹ. Tó bá bẹ̀rẹ̀, kí ló dé? Alẹ́bí ń pa wọn. Ìyá tó ṣiṣẹ́ kò rówó pension gbà. Àwọn tí wọ́n tajà lẹ́gbẹ̀ẹ́ títì, ẹ ti lé wọn dànù. Yes, ẹ ó lè jẹ́ pé ẹ fẹ́ máa protect ẹ̀mí wọn, bàtẹ́ lé wọn dànù bólẹ̀ fún wọn. Àwọn tó lọ sí school, tó graduate, iṣẹ́ wo lè dá kalẹ̀? Ìfowó ìdààmú jẹ́ káwọn èèyàn máa ṣiṣẹ́ kúṣe that can lead to anywhere they don't even care. Àwọn ọmọ bẹ̀rẹ̀ sí ní fún wọn ní gbómu, fún wọn ní gọ́ọ̀mù mu, fún wọn ní oríṣiríṣi mu tí kò sí nǹkan tí wọ́n ní lè ṣe. At the end of the day, àwọn ọmọ tí ń tẹ́kọ́ wọn lọ sílùú òyìnbó, ṣé wọ́n ní wá Nàìjíríà mọ́ láéláé? Tó máa wá Nàìjíríà, ní tẹ́tí gbè kalẹ̀ ńkọ́? Wọ́n ní ẹ má máa dúró mọ́, ẹ má ṣe ìwà ìka, ẹ má ṣe o, kò máa dáa, ẹ má ṣe, ẹ má ṣèkà fún wa. Àìmọ̀ èèyàn ti sá kúrò nílé, àwa lẹ́yìn odi, ebi. Ìjọba ìlú yẹn ń tíra ìwọ̀nba tán lè ṣe, ṣùgbọ́n wọ́n ti ṣe, wọ́n ti schedule ayé oníkálukú. Jí láàárọ̀, o ò ní rí nǹkan míì rò, o lọ bí iṣẹ́ òde, san bí òṣèré tó máa rò láyé ẹ nìyẹn. Tí ẹ bá tún wá tu owó kéékèèké jọ, tó bá ní ẹ bá mi máa kọ́ ilé o, ọjọ́ símẹ́ǹtì 4, ọjọ́ búlọ́ọ̀kù 8, tó wá rúfù àbí àwọn ilé yẹn, ẹ̀rẹ́ àwọn mi tó yẹ pé ara ẹ̀ báyìí ó ti dọ̀tí, bí wọ́n tó kan léyìn bí ó tó 4 years, wọ́n á roof ẹ̀ tán, àbókì kan á dẹ̀ débẹ̀, á dẹ̀ lọ ka gbogbo roof yẹn. A máa post ẹ̀, máa pariwo. Ọwọ́ kan tó ń post ti yẹn lè lọ gbé lọ. Ọwọ́ kan tí wọ́n post yẹn, kíá, ẹ sáré débẹ̀, kò sí wàhálà. À ń bẹ̀ ń bẹ̀ nù. Obìnrin tí ó kọ̀kọ̀ gbogbo ń tẹ̀ ń ṣe, ẹ̀ ń ṣe pamọ́ nítorí ọ̀la. Ní mọ how long ta fẹ́ continue like this. Ẹ yẹ ká máa wo ìdájọ́ tẹ máa ṣe fáwọn àbókí yẹn o. Àbẹ́ máa fi wọ́n lẹ̀, ẹ máa fi wọ́n lẹ̀ àbí? Babájídé Sanwó-Olú, a fẹ́ wo ìdájọ́ tẹ máa ṣe fún wọn. Bóyá máa ṣe wọ́n ní scapegoat, bóyá ẹ̀ dẹ̀ máa fi wọ́n lẹ̀. A ò bínú OPC, a ò bínú Àmọ̀tẹ́kùn, kí lẹ ní àṣẹ o tẹ̀ fi ń bínú? Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Gani Adams, di Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé 15 àbí 16 Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land.
Àwọn kan náà sọ pé of Ọ̀yọ́ land ni. Èmi ò mọ̀ bóyá of Ọ̀yọ́ land ni àbí of Yorùbá land. Bẹ́ẹ̀ tí Yorùbá wuyì lórúkọ mi. Ẹ̀yin tèmi, ẹ̀ka rẹ̀ kásán, ẹ̀ka lẹ́kú dédé àsìkò yìí. According to the time tí sòyí bàbá yẹn ní August 6, 2026. Ọjọ́ yẹn láàmì làákà o, August 6, 2026. Jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Gani Adams, olóyè àti àwọn chief wọn, ọ̀tún ààrẹ.
Member mi tó bá join any group tó bá bẹ̀rẹ̀ dálẹ̀ is a counterfeit. But ẹ jẹ́ kólúkálukú dẹ́gbẹ́ tiẹ̀ lẹ̀. Ẹ má jẹ́ kó rò pé ẹ lára tó ẹ má lára ẹni kankan o. Ó easy láti dẹ́gbẹ́ lẹ̀ o, àti sustain ẹ̀ lóṣòro o. To sustain a group, you need perseverance, you have to be an intellectual, and you have to be honest. Tó o bá dẹ̀ ní principle tí o bá tẹ̀lé débì kan, tó bá mọ̀ pé òun tà wọ́n ni wọ́n padà lẹ́yìn bí ìyàwó. Àwọn dẹ̀ ti pé 32 years in existence. Ẹgbẹ́ yóò rọ́ kò fọ́. Ẹgbẹ́ kọ́ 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 ní wọ́n pàpàpàpà tí ò tiẹ̀ orí yẹn.
Ó yẹ kó jó, ó yẹ kó yọ̀ o, ó yẹ kó jó o, ó yẹ kó yọ̀ o. Ẹni aráyé pàápàá tí ò tiẹ̀ kú rárá, ó yẹ kó yọ̀ ọmọ yàgbà, ó yẹ kó jó.
Ẹ bá wọn jó.
Kí Yorùbá jẹ́ kí n fọ̀ lọ sí pàdé bí adé àṣà sí ọ̀wọ́lẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò wo nìkan ní òun agbádá. Ṣákítọ́lá òun agbádá ní gbogbo baba lámilámi agbádá ló wọ̀ fún àtúnyẹ ayé ẹ̀. Bàbá Awólọ́wọ̀ agbádá ló wọ̀ fún ayé ẹ̀. Ọmọ yìí wọ́n ní ìjọba alágbádá. MKO Abíọ́lá tí ò bá wọ suit, agbádá ló máa wọ̀ pẹ̀lú ìpínlẹ̀ ẹ̀nà bí. Ààrẹ Ọ̀nà Kakanfò ń ṣòlòṣì. Ìwọ olòṣì ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ibi ayọ̀ ló ti máa ń rí Ààrẹ Ọ̀nà Kakanfò tí ò bá lọ sógun. Ààrẹ Ọ̀nà Kakanfò bá lọ sógun, ojoojúmọ́ bí ọdún nílé Ààrẹ Ọ̀nà Kakanfò ní. Àwọn jẹ̀bi wọn kọ́ àwọn ìjọba wa tó cancel history tó jẹ́ káwọn ọmọ wa gbọ́ ìtàn ni. Ìkan náà sọ pé ó ní wọ́n máa ṣọdún ẹ̀pà, wọ́n máa ṣọdún ẹ̀pà ní ká. Nǹkan tá à ń ṣe yìí, òun ló pè ní à ń sustain identity wa gẹ́gẹ́ bí Yorùbá. If you don't promote your culture, if you don't promote your tradition, if you don't sustain your identity, there is no way you can liberate your people. The foundation of liberation is for you to sustain your identity, is for you to sustain your tradition and culture.
Ṣéde wà
Tó o bá ti mọ culture ẹ̀, tó o gbàgbọ́ nínú Yorùbá nìsín, there is no way you can liberate your people. Pẹ́pẹ́ terrorism, terrorism ló believe lórí, you can't liberate your people.
Kówókówó lèrò wọn o, kówókówó lèrò wọn. Ààrẹ wọn láwọn ti lò 32 years. Wọ́n ní ẹni tó bá ní tó dá ẹgbẹ́ kalẹ̀ tí ò bá ṣe kinní kan, kò ní ṣe kinní kan. Ẹ pé kówókówó lèrò wọn o, kówókówó lèrò wọn. Ọmọ aládìíkùn òwò mọ́ ojú tọ̀ lọ́tẹ̀, kówókówó lèrò wọn. Irú ẹkùn oníwó ojú àtẹ̀lẹ́ gan-an, kówókówó. Ẹni kówókówó, kówókówó, kówókówó lèrò wọn o, kówókówó lèrò wọn. Ẹ ò bá lò 39 years nínú security form o, kówókówó lèrò. Irú ẹkùn oníwó ojú àtọ̀lọ́tẹ̀, kówókówó. Àdìsá oníwó ojú àtẹ̀lẹ́ gan-an, kówókówó lèrò wọn. Ọgbọ́n, ìmọ̀ àtòye tí Àdìsá ọmọ aládìkún, Ìgbòho òòṣà, ọmọ Ògbówó mọ̀rẹ́, ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọgbọ́n àti ìmọ̀ tó máa fi to irú ẹkùn, tó máa fi kó wa débùté ògo, Ọlọ́run òfin ní wádìsá á ṣe àṣeyè, á ṣe àṣeyege. Ẹ̀yin tẹ́ ń bú ààrẹ wípé ààrẹ ń wọ agbádá kiri, wọ́n ń kàkọ̀pọ̀ ẹ̀wù bí àlùbọ́sà, Ààrẹ làwọn ń promote culture wa àti tradition wa ni. Gbogbo òyìnbó tó ń sọ yẹn náà, ṣé culture wa àti tradition wa ni? Ẹ sì rí rascality àgbàjà kí lẹ̀ ń ṣe, àgbàjà lásán, àgbàjà àgbàjà kí ẹ sì rí composite àgbàjà kí lẹ̀ ń ṣe, àgbàjà lásán, àgbàjà kí lẹ̀ ń ṣe, ẹ àgbàjà lásán, àgbàjà kí lẹ̀ ń ṣe, àgbàjà kí lẹ̀ ń ṣe. Ẹ sinmi rascality. Àdìsá ò ní wó láéláé. Ààrẹ ní téèyàn ò bá ní principle, tí Yorùbá bá tẹ̀lé débì kan, tó bá mọ̀ pé ó ń tàn àwọn ni, ó ní wọ́n á padà. Ààrẹ, ipa tí ẹ ń pòṣe, ipa tí ẹ ń pòṣe lásán lásán o, ipa tí ẹ ń pòṣe, ipa tí ẹ ń pòṣe kò pé kó ṣe ó rọ̀, ipa tí ẹ ń pòṣe lásán bá ń sá ó sè araba owó mọ́ ojú tìtì rókò irú ẹkùn òwò ọmọ aládìsá ò ní wó, Yorùbá wuyì ò ní wó, gbogbo àwọn olólùfẹ́ ilẹ̀ Yorùbá á ní wó láéláé. Kẹ́ lọ sinmi rascality. Agbájá kí lẹ̀ ń ṣe? Agbájá lásán ni. Gbogbo àwọn ọmọ tí wọ́n ń bọ̀ ta ẹnì kan má lára ẹnìkan, ẹni ẹ̀mọ ẹgbẹ́ yín tó bá ti join bòmíì, tó bá ti lọ join ẹgbẹ́ mi, counterfeit ni. Àṣà o, àwọn tí wọ́n join OPC, many of them, inú ẹgbẹ́ wo náà wà kó tó di pé OPC dé? Ààrẹ o, lóògùn ọ̀fẹ́ o, ẹ bá mi ṣe lóògùn ọ̀fẹ́ fàrẹ o, lóògùn ọ̀fẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀. Kí lẹ rí sọ̀rọ̀ ààrẹ? Kí lẹ rí sọ̀rọ̀ tí wọ́n sọ? Ẹ jẹ́ ká lọ sí ìlú àwọn ọmọ Ìgbò. Àwọn Àṣàbà yarí o, wọ́n yarí o. Wọ́n ní Sunday Igboho làwọn fẹ́, wọ́n láwọn ò gbọ́ nǹkan kan, wọ́n ládìsá làwọn fẹ́, wọ́n lọ́mọ aládìkún làwọn fẹ́. Bẹ́ẹ̀ kó tó pé mo sọ́dọ̀ Àṣàbà náà, yẹ ká tún tún jójó pẹ̀lú àwọn mòórà àháì. Ijó ẹ̀dà. Ogun tó dé lẹ tí lérí, ogun dé tán ẹ ò lè jà, ogun dé tán ẹ ò lè jà, abẹ́ pápá lẹ tí ń yọjú. Omi ìrèké lẹ fi ń ṣèbẹ̀, lẹ fi ń ṣèbẹ̀, lẹ fi ń fọṣọ. Kógun tó dé lẹ tí ń lérí, kógun tó dé lẹ tí ń lérí, ẹlérí lérí pé ó fìbọn jà, ẹlérí lérí pé ó fìbọn jà, ogun dé tán ẹ ò lè jà, ogun dé tán ẹ ò lè jà, omi ìrèké lẹ fi ń ṣebẹ̀, omi ìrèké lẹ fi ń ṣebẹ̀, lẹ fi ń fọṣọ, lẹ fi ń ṣebẹ̀, lẹ fi ń fọṣọ, kógun tó dé lẹ tí ń lérí.
Ogun tẹ́tọ́ ẹ̀ lè jà, ogun Fúlàní wọlé tán ẹ̀ lè jà. Orí íńtánẹ́ẹ̀tì ilẹ̀ tí ń fọ́nu, orí íńtánẹ́ẹ̀tì ilẹ̀ tí ń fọ́nu. Sunday Igboho lẹ fẹ́ lọ́nà, Sunday Igboho lẹ fẹ́ lọ́nà. Ogun dé tán ẹ̀ lè jà, ogun dé. Ring light lẹ́ ń tàn, fóònù lẹ́ ń tàn, live lẹ́ ń ṣe, èpè lẹ́ ń ṣe. Ayé yín bá ta, ayé yín ti yẹ̀, ayé yín bá ta, ayé yín ti. Ẹ wo tí wọ́n ará ìmọ̀ àṣẹ live. Àwọn people yìí, wọ́n ní ẹ má lára ẹnì kankan mọ́, kó wọ́n dàbẹ̀ ní pẹ́ ń lára lórí irọ́. Ọlọ́run, lórí irọ́ ni. Ẹ jẹ́ ká lọ sí Niger, ẹ jẹ́ ká lọ sí àwọn ọmọ Niger Delta. Ṣe pé nìkan wá sórí ṣóṣó mi lánàá náà tó sọ wípé àwọn fẹ́ kó lóye wá sọ́dọ̀ àwọn o, olóyè gbọ́dọ̀ wá sọ́dọ̀ àwọn ni o, igbádogójì èrò wájà. Ẹ jẹ́ ká dé Niger Delta. Ẹ yá, ìjà ká lọ Niger Delta yá o, lọ́dọ̀ àwọn Niger Delta. Ṣé ti rí wọn? Àwọn ni wọ́n wá bá olóyè wípé ní Àsàbà o, àwọn fẹ́ Olú ọmọ ọ̀kan lọ́mọ ààrẹ ajagun lànà ilẹ̀ Yorùbá worldwide ni o, not in Lagos alone, not in Abẹ́òkúta, Ọ̀yọ́, Kwara alone. Àní ààrẹ ajagun lànà ilẹ̀ Yorùbá, Àdìsá ìyá ọmọ aládìí òòṣà tíá tó bá kán wálé, àwọn náà máa kán wálé. Tó bá respect àwọn àgbààgbà wa, náà máa respect ẹ̀. Tó bá respect àwọn ọba wa, kí la máa ṣe? Máa respect.
Wọ́n bá wà fún mi pé ká sọ àwọn ọlọ́kan.
Òun náà wà ń ga.
Bàbá wa ló ṣe gbogbo ẹ̀. 100 million ni bàbá fún wa lánàá.
Àwọn jagunjagun, táwọn jagunjagun bá ń sọ̀rọ̀, àwọn jagunjagun, àwọn
Àwọn ìgbìmọ̀ wa Pẹ̀lú gbogbo àwọn oríṣi àwọn èèyàn.
ajá náà sì lábẹ́. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn wọ́n dàbí ẹ̀mọ́
Àwọn náà máa ṣe gbogbo yòókù pé ohun tí president sọ ní pé kálá fẹ́ wà gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n fún support everybody, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá dépò anywhere ní ìjọba tí táwọn bá ní ti bá ti yọ wá lẹ́nu kankan náà, gbogbo wa aláṣẹ níbẹ̀, gbogbo Nàìjíríà ni wàhálà, gbogbo Nàìjíríà ni. Kódà máa lọ sí ọ̀sìn ọba ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ lójú ìbẹ̀rẹ̀ lílọ wọ́n ní wọ́n kánú òbí òde bẹ́ẹ̀, kò sí ìṣẹ̀lẹ̀ tó lọ́sẹ̀ fún mi.
Ó sá bàbá.
Kò sí mi lè lọ gbogbo ibi táwọn ọmọ Yorùbá bá ti wà, anywhere tí Yorùbá bá ti wà, báwọn Yorùbá Kánò bá pè mí, màá lọ bá wọn. Bí Yorùbá Kaduna bá pè mí, màá lọ. Bí Nàìjíríà gbogbo bẹ̀, àwọn Yorùbá náà lè wà ń bẹ̀, màá lọ bá wọn bẹ̀, èmi máa lọ bẹ̀. Kò síbi tá a lè lọ. A ti launch ẹ̀ ní Kwara State, a sì máa padà lọ Kwara láìpẹ́ yìí láti lọ wo ibi tí wọ́n bá ṣẹ́ dé mbẹ̀. A máa débẹ̀ láti lọ wo ibi tí wọ́n bá àwọn sẹ́yìn dé. Kò sí ọ̀nà Ọlọ́run bá wà pẹ̀lú yín. Ọlọ́run nífẹ̀ẹ́, Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Ẹ̀ràn Yorùbá ò ní panu láéláé. Àwọn ajínigbé ò ní gbalẹ̀ wa. Àwa la máa borí bandit láti Ọlọ́run, láti àwọn bàbá wa yóò ní tì láéláé. Dúpẹ́ gan.
Bàbá kan ní bàbá a kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ni. Ẹ má bínú lórí ọmọ kékeré ni mo jẹ́.
Rárá rárá, dídé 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 dídé.
Ọlọ́run ni wọ́n kúnlẹ̀ fún.
Wọ́n pa ọmọ ní sọ́ọ̀lọ́ ọmọ lọ ọmọ dé. Wọ́n pa ọmọ ní sọ́ọ̀bọ̀ ọmọ lọ ọmọ bọ̀. Wọ́n pa ọmọ ní sórìn lọ ọmọ lọ ọmọ òde mọ́. Mo dé bí atẹ́gùn tó wọlé dé wẹ́rẹ́, mo gbá ìkanjú èwì tó jọjú dé. Ó yẹ èyí fún gbogbo aṣojú pé kán máa fúnra. Ará ìwì yóò sàn, iná ewì yóò ràn. Àti rọ́mú gbọ̀ngàn òṣèyí kánná láyé. Ó dá mi lójú kò sẹ́ni tó fẹ́ràn òwújọ láǹtakùn lọ. Ó jọ mí lójú wípé àwọn àyàn ò sí níbí ká kólùjọ kí n kọ́kọ́ fi gbé dára díẹ̀. Ṣùgbọ́n kí n tó múrò yẹn jù ní pópó yẹ kí n júbà Olódùmarè bàbá. Ọba tó dá wa sí, ọba tó gorí ọba. Bàbá mi olùmọ̀ràn kan láyé kábíyèsí, ọba tó rúkọ rẹ̀ ń rọ̀jò ìmọ̀. Àrà sọ ní gbọ́, aṣiwèrè ṣe bàbá kò sóni. Bàbá wa Chief Sunday Ìgbòho. Lọ́lá Ẹlẹ́dùmarè ọba, àrídùnnú yín ò ní dìbànújẹ́ láyé. Ẹ ò mà ní báwọn nájà lára láyé ń bí ẹni ẹlẹ́ni òkúkú nígbà ṣe ẹ̀yìn ṣe. Gbogbo nǹkan ẹ̀ tí ń ṣe làkúkú ń rí lọ́lá Olúwa ò ní ṣìwàwò. Ní orúkọ Delta State chapter Ìrù Ẹkùn, a kì í wípé igbá ọ̀mà nígbàrí ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa dànù láì tọ́jú ọlọ́lá Ẹlẹ́dùmarè tí ń bẹ lókè.
Mo wà pẹ̀lú ìjọba ti ṣe tán. Nígbà tí ẹ bá fẹ́ kí wọ́n lọ, màá wá fúnra mi. Ìnira wọn wà o, màá wá sí Delta State, àwọn èèyàn mi pọ̀ bẹ́ẹ̀. Tí bá ti wá wá yẹn, màá yàdọ̀ commander wa, general wa bẹ̀, Àsárí Dòkó. Ẹ̀ ó ń retí mi. Ẹ̀ màá yà bẹ̀, màá fẹsẹ̀ kan, màá fòkò kan pẹ́ méjì lọ mú mi. Gbogbo àwọn ọmọ IPOB, èèyàn mi ni wọ́n o, mi lè deny wọn o. Èèyàn mi ní Kánú, mi lè deny rẹ o. Èèyàn mi ní Nnamdi Kanu, mi lè deny rẹ. He's my friend. Samuel Ekpa is my tight friend. Mi lè deny wọn. Èmi ò fi parọ́ ojú rẹ̀ ẹ̀. They are my friend. They are my brothers. We are one.
Ó yẹ kí wọn rárá ní ṣùgbọ́n ẹ̀ bá díẹ̀ sí ìsìn Wàá pè wọ́n padà nísìnyí.
Àti Igbo, àti Haúsá, àti Yorùbá ìfẹ́ kan náà ni wá.
Wọ́n wà pẹ̀lú àwọn Delta, wọ́n wà ní wọ́n tún àti sọ̀rọ̀.
Àwọn tó ń ṣe nǹkan tí ò dáa. Tó dé Gbogbo àwọn tí ń ṣe nǹkan tí ò dáa làwọn á tà. Àwọn tó ń sọ pé dandan àwọn fẹ́ gbalẹ̀ Yorùbá, àwọn àdúgbà.
Mo ti gbọ́ wọn, máa bá wọn sọ̀rọ̀ má ṣe tán nísìnyí máa
Ẹni tó bá rẹ̀ tí tá a bá mú ẹ tó gbé bọ̀ lọ́wọ́ tó wá sóko wa tàbí tó wọnú ìlú wa wá tàbí tó wá sí ìlú ẹ̀ tó bá a máa pèsè ẹni, a máa clear dànù. Ìyẹn wà bọ́ gbogbo wa, we are one. Àti Igbo ni o, àti Yorùbá ni o, we are one. Mo máa wá sí Delta láti wá yẹ yín sí àádẹ́sọ gba àwọn tọ́jọ́ rẹ̀ níbẹ̀ yẹn ìkan wà pẹ̀lú ìdájọ́ sí. Ọlọ́run ní fúnlẹ̀, Ọlọ́run ní èmi mọ̀ nú ọkàn mi pé ìran Yorùbá kò lè parẹ́ láéláé. Àwọn láti máa borí ẹnu asa ìlú òní tí láéláé mo fẹ́ ọmọ ìyá bọ́tò.
As una dey come across this video, make una dey share am. These people wey una dey see so na Boko Haram members and their families. Dem dey relocate from their various bases because of say Nigeria army don dey increase the fight against them. Then dem dey relocate to another places. You wey dey see say people dey come your community with families, you dey pity them because say dem carry babies. Abeg, report to the security outlet wey dey closer to you. You wey dey come across this video, share am so that Nigerians go know wetin dey happen currently. Una go see say dem dey come una communities, dey carry children, carry their wife, carry mouth, be like people wey come farm. Make una know now say na Boko Haram wey be say Nigeria Army and Nigeria Air Force currently dey displace. Make una no take this video as a content. Make una share am. This time around, we all need to dey very security conscious.
Bandits bá di àwọn ẹrù wọn náà bá ń sá lọ. Bandits di ẹrù wọ́n ń sá lọ. Ogun dé o, ogun dé o. Àdìsá wọ̀lú, bandits yá. Ọlọ́run ṣàánú mi. Mo la wá já sí báyìí. Kí la kàn báyìí? Kí la kàn? Ẹjọ́ owó kọta náà gbọ́ tí wọ́n fi méré tí wọ́n fi ń sá lọ. Àwọn kan wá jókòó sórí íńtánẹ́ẹ̀tì, wọ́n bẹ̀rẹ̀ ẹjọ́ òfò. Ṣáàsìkò tàwa, àsìkò ẹjọ́ la wà? Àwọn ò gbọ́ nǹkan kan, àráyè ẹjọ́. Àní kílẹ̀ Yorùbá ti dá la wà báyìí. Kílẹ̀ Yorùbá ti ṣe kíni? Kílẹ̀ Yorùbá ti dá ó ń là wà. Àdìsá tó yẹ kẹ́ máa pọ́n lójú, kẹ́ máa pọ́n nínú, kẹ́ máa gbéga, kẹ́ máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ńlẹ̀ Yorùbá. Ẹ wá bẹ̀rẹ̀ lẹ́ni. Cameraman yín mo bọ́ fẹ́ ló ń ṣe, kò kí ń charge yín lówó. Everyday ẹ fẹ́ tan kámẹ́rà ni, ẹ fẹ́ sọ̀rọ̀ ni. Ẹni tó lóun bá ń fẹ́ ládìsá, ẹni ayé ń fẹ́ ni. Tó bá ń gbọ́ ó ní tọ̀hún ò gbọ́, ó ní tọ̀hún ò gbọ́ dọ̀jà o. Ẹni tọ́lọ́hún bá ń bẹ lẹ́yìn fún, ó ní tọ̀hún ò gbọ́dọ̀ jà o. Lẹ́yìn Àdìsá, Ọlọ́run ń bẹ, àwọn èèyàn sì tún wà o. Aládìsá ò gbọ́, Aládìsá ò gbọ́, Májàsọ́lá ò gbọ́dọ̀ jà o. Ẹni tọ́lọ́hún bá ń bẹ lẹ́yìn fún, ó ní tọ̀hún ò gbọ́dọ̀ jà. Ọlọ́run ń bẹ, ènìyàn sì tún wà o. Aládìsá ò gbọ́dọ̀ jà. Una go explain tire. Una go explain, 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 explain tire. No evidence, no evidence. Mo sọ fún yín pé ọkọ̀ tó ń gbèrú ẹkùn sókè, pilot ẹ̀ kò gbọ́ nánà. Ibi tó ń lọ, èbúté ògo ni. Ó ti start plane báyìí, Èbúté ògo ni. Ṣe àwọn tí wọ́n lè tè ṣe tán, helicopter náà ń gbé. Àwọn tí wọ́n tún tẹ tó fẹ́ tẹ slow dé, tó wà lẹ́yìn odi bí Yorùbá wuyì báyìí, dánfó làwa náà gbé. Eré yá eré. Mi lè lap anybody o. Anybody má sọ pé kí n lap òun ní comment section o. Mi lè, èmi bí a jókòó sí, mo jókòó báyìí gbà táwọn fans mi, mo jókòó síwájú, àwọn náà mú driver tiwa ni. Àwọn fans mi àti kọ́ra wa sínú mọ́tò. Ẹ jọ, anybody tó bá ti Yorùbá Wuyi fans, ẹ lọ gọ́ bọ́ńbà lẹ́yìn ní àlè. Ẹ̀yin fans mi ṣe lè lap èèyàn? Irú ẹkùn mọ́tò la wà báyìí, àwọn ò lè lap anybody. Bí akẹ́yìn náà lọ́wọ́ ọmọlanke, torí èbúté ògo yẹn, àtèmi àtàwọn fans mi àti gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá, àjọ máa débẹ̀ ni. Bí lẹ́yìn bá ṣe máa tò, tó máa tùbà, tó máa tùṣẹ́, àjọ máa ṣe ni, a dẹ̀ máa rí ṣe lágbára Ọlọ́run Ọba. Ìwọ tó bá wá wùn ẹ́, ring light ni kó máa tàn, kẹ́ máa rojọ́, kẹ́ máa rojọ́. Wọ́n ní wọ́ọ̀dù lọ́tún, wọ́ọ̀dù lọ́sì, kẹ́ kọ́kùnrin rédíò, kóbìnrin péjọ, kéjọ ṣáà ti máa lọ. Ẹ̀yin lẹ́jọ́ lẹ fẹ́ rẹ níjà lẹ fẹ́ jà, ẹ continue. Ó tẹ̀ sí ní ẹ má bí ebu mọ́ nísìn. Ṣé wọ́n ní kó má bí ebu mọ́? Ok, wọ́n ní kẹ́ má ṣe lára mọ́. Òṣù ẹ̀ ń ṣe lára tẹ̀tẹ̀lẹ̀. Ó padà get started. Ọlọ́run á ṣàánú yín. Ọlọ́run á ṣàánú. Tó mi fẹ́ sọ pé wèrèrè o, mi fẹ́ sọ bẹ́ẹ̀ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń bọ́, gbogbo ẹ̀yin ọmọ Gani Adams, ẹ̀yin ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ń bọ̀ ta, ẹ̀rín yín ò pa mí tí Fúlàní bá dé, because 2027 àti ìmọ̀ tó máa bí kalẹ̀. Tẹ́ ẹ̀ ríra yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kẹ́ preach àlàáfíà. Ṣe pọ̀ nísìn kí ni máa fàájà? Kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì o. Ṣe pé kí ni máa fàájà ni wọ́n ṣe pé wọ́n fàájà tán ni wọ́n dárúkọ sàn láàrin ajẹ́ ní mú ní pẹ̀kọ́rọ̀. Ẹ àwọn kábíyèsí wa wọ́n lè jẹ wọ́n ṣọ̀lẹ̀ ẹ pọ́n dárúkọ pàrọ̀ ni. Sàkátà pàrọ̀ alágbàlagbà máa ń sìn tán, tó bá ti yí láyìí ó ti di tààrùn nìyẹn. Ṣe pọ̀ ní dá Àtáọ̀jà ńkọ́? Gbogbo àwọn ọba yẹn, Sunday Igboho ẹ pé ó jẹ́wọ́ ọmọ kọ, kò déwájú ọba kó dúró bí ìṣègìdì, kó dúró bí èrè èrè náà máa dọ̀bálẹ̀. Ìdọ̀bálẹ̀ la máa ń kí ọba nílẹ̀ Yorùbá. Ìdọ̀bálẹ̀ là ń kí ọba nílẹ̀ Yorùbá. Ó máa dọ̀bálẹ̀ tán ni. Sunday Igboho ní déwájú. Fact, ọmọ Yorùbá original, wàá mọ̀ ṣáá ni nílẹ̀ Yorùbá o. Ìdọ̀bálẹ̀ làwa máa ń kí ọba wa. À ń ṣe ìdọ̀bálẹ̀ la máa ń kí ọba. Ẹ wá dọ̀bálẹ̀ ni. Sunday Igboho á dọ̀bálẹ̀ ojú ọba ni. Ní gbogbo everybody náà ṣe ń dọ̀bálẹ̀ fún, everybody náà ṣe ń pọ́nlé. Èèyàn kì í demand fún respect, ó máa ń earn ẹ̀ ni. You don't demand for respect, you earn it. Sunday Igboho kọ lẹ́tà lọ bá àwọn ọba, àwọn ọba náà ń pè wọ́n rí nǹkan tó ń ṣe. Ẹni tí ò like àwa náà ò like, ẹni tí ò pọ́n wálé àwa náà ò pọ́n lé, ẹni tí ò yẹ wá sí àwa náà ò yẹ sí.